A ò ní í fààyè gba ìwà jàgídíjàgan lásìkò ìwọ́de ẹgbẹ́ òṣìṣẹ́, Ẹgbẹ́tókun ló sọ bẹ́ẹ̀. Ọ̀gá àgbà pátápátá fáwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, Káyọ̀dé Adéolú Ẹgbẹ́tókun, ti ní àwọn ò ní í fààyè gba ìwà jàgídíjàgan lásìkò ìwọ́de ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tí yóò bẹ̀rẹ̀ jákèjádò Nàìjíríà lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 2 oṣù kẹjọ ọdún yìí. Ìkìlọ̀ yìí wáyé nínú àtẹ̀jáde kan tí alūkkóró ọlọ́pàá lápapọ̀ wọn Múyìwá Adéjọbí fi síta lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 1 oṣù kẹjọ ọdún 2023 yìí. Ó ní ọ̀gá ọlọ́pàá ọ̀hún rọ àwọn òṣìṣẹ́ láti rí i dájú pé àlàáfíà jọba, bẹ́ẹ̀ ni wọn kò gbọ́dọ̀ fààyè gba àwọn jàǹdùkú kí wọ́n já ìfẹ̀hónúhàn náà gbà mọ́ wọn lọ́wọ́. Ó ní kò sóhun tó burú rárá lórí ìgbésẹ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ láti fi àìdùnnú wọn hàn, bẹ́ẹ̀ ni pàtàkì ìfikùnlukùn láti yanjú aáwọ̀ náà kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn láwùjọ. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá ti gbáradì láti kojú ìjà sí ìwà jàǹdùkú tàbí ẹnikẹ́ni tó lè fẹ́ẹ́ lo àǹfààní ìwọ́de náà láti jalè, láti ba nǹkan jẹ́, láti da ìlú rú tàbí dá rògbòdìyàn sílẹ̀. Adéjọbí ní ọ̀gá àwọn ti pàṣẹ fún gbogbo àwọn kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ kọ̀ọ̀kan àtàwọn ìsọmọgbé wọn láti bójútó ètò ìwọ́de ọ̀hún dáadáa, kí wọ́n sì gbìyànjú láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn aṣáájú ẹgbẹ́ òṣìṣẹ́ lórí bí kò ṣe ní sí gbọ́nmi-sí-omi-ò-tó lákòókò náà. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.